Ẹ ràn mí lọ́wọ́, ìrànlọ́wọ́ yín ni mo nídìí. Ẹ ṣàánú mi. Láti bí ìjẹrin lòyìn tí ń kọ́ wọn. Ẹ wọ ọkọ mi, ẹ ṣàánú mi, ẹ̀yin ni mo gbójúlé. Ẹ ṣàánú mi. Àti ìjẹrin lòyìn tí ń kọ́ wọn. Ó lè dànù tó bá ránṣẹ́ pàbúrò wọn kan pé kó wá gbà wọn lọ sí hospital. Bí yẹn ṣe dé, wọ́n ní kó jẹ́ káwọn kí jímọ̀. Ó lọ kí jímọ̀, wọ́n dé, wọ́n ṣubú lẹ́nu mọ́tò, gbogbo èrò ló pélé wa lórí lánàá. Pàṣẹ wọ́n ṣe wọ́n wá sí hospital yẹn. Àtàánú ẹ̀ náà ti ń gba drip. Wọn dẹ̀ wọn lajú wọn ṣe kankan. Ẹ má yẹ kí àìjẹ mi gbé. Ẹ̀yin alágbára, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kó fọwọ́ lágbá mi lójú. Kò tiẹ̀ yé mi mọ́ báyìí, ó ti sú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. Ẹ má yẹ kí àìjẹ mi gbé.
Ẹ gbà wá, kí lẹ sọlẹ̀ Yorùbá di awíwíwíwí ẹlẹ́ni gbọ́, asọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ ẹlẹ́ni gbà, ṣùgbọ́n èyí tó bá lòun ò ní gbọ́ kò ní gbà. Ká ẹ yé ba ilẹ̀ Yorùbá jẹ́, ká ẹ yé fi ọwọ́ ọlá òfò yín, ká ẹ yé fi gbá àwọn ọmọ tálíkà lójú. Wọ́n á fi yín palẹ̀ ogun ilẹ̀ Yorùbá mọ́ yásẹ́. Ṣèbí fídíò yẹn rí báyìí, ìyàwó Láwórì lẹ́rí tó ń bẹ̀bẹ̀ yẹn, kó má jẹ́ kọ́kọ́ kú mọ́ òun lójú, kó má fi irun dúdú ṣopó. Láwórì lẹ́rí lórí ní hospital tí wọ́n fa drip sí lára. Wọ́n ló lọ sí mosque, ibẹ̀ ló ti faint, tán ti dùn wá síbẹ̀. Gbogbo wa ládẹ tí ń gbọ́ nínú story yẹn láti ìgbà tó ti ṣẹlẹ̀ bíi a week nsìn àbí 2 weeks, tí Láwórì fúnra lára ẹ̀ ṣàlàyé. Ó ní òun ṣe kíni, ó lóun lọ ṣe MC, ó dẹ̀ pọ́n náà ń ṣe kinní kan day, I don't know. Nínú party yẹn, ó náà sọ wípé Koko Zaria ní kó wá pé òun wá. Koko Zaria lòun lọ bá. Ká tó wí ká tó fọ̀, lára àwọn boys Koko Zaria, ó di gbàgbós lórí òun, and that was the last thing tóun mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé orí ọ̀fẹ́ ni Láwórì ní? Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbàás orí ẹ̀yẹn lásán, ó lè gbàbẹ̀ sọdá sọ̀rùn àṣàǹtẹ̀ tí ò ní jí sáyé mọ́? Èyí tó yẹ kẹ́ jẹ́ kí gbogbo wa kẹ́nu papọ̀, ká jọ gbógun ti àwọn ọmọ àlè wọ̀nyí tó rò wípé ìfẹ̀nìyàn mímọ̀ sọ̀rọ̀, torí àwọn wọn ti mọ Tinubu, àwọn boys Tinubu, Koko Zaria. Kàkà tó yẹ kẹ́ jẹ́ kí gbogbo àwa tá a mọ òtítọ́ ìwà burúkú tó wà lọ́wọ́ Koko Zaria àtàwọn boys wọn, àwọn ọmọ union wọ̀nyí, torí wọ́n máa ń ṣe gàràgàrà mọ́ àwa ọmọ mẹ̀kúnnù nílẹ̀ Yorùbá. Kò dẹ̀ ṣe pé àwọn náà olówó ni wọ́n o. Ẹ bá mi bèrè lọ́wọ́ wọn, báwo ni family background ayé wọn ṣe rí, ẹbí wọn, òbí wọn, kó tó débi tán dé. Tó bá ti wá rí wípé ọmọ kò lè nìyàn ní, ẹ wá sọ wádìí koríko tẹ bá tẹ̀ kò tó ní gbérí mọ́. Ẹ wá mú story ẹ Tuesday Tuesday. Àwọn olórí burúkú máa ṣàǹfààní tẹ lọ sábà, tẹ fi ṣe ìyá, tẹ fi ṣe àwọn sister ní orí social media. Wọn á máa wí ròdòròdò, wọn á máa wí rádaràda. Ẹ máa lọ sábà wọn against any media tó bá pè yín ní ọ̀nà òtítọ́. Kò dẹ̀ ní bá mi yí àwọn tẹ lọ sábà. Ṣé àwọn tẹ lọ sábà yẹn, mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni, ṣé ó léèyàn tí wọ́n ń ra data fún ní online? Ṣé ó léèyàn tí wọ́n bọ́, tí wọ́n ń sanwó ilé ẹ̀, tẹ́ ṣe rò wípé wọ́n lè pa ọ̀rọ̀ mọ́ anybody lẹ́nu? Wọ́n á jẹ́ ṣìyà jẹ́ ìyà. Èmi dára mi ìmọ̀tẹ́lómi tí wọ́n bá yí ọwọ́ BRT tí wọ́n sọ́dọ̀ tèmi, màá ṣe oṣó ìyà fún wọn. Bí Ṣàngó tí wọ́n bá ń pàràbà tó bá ń fàrókò ya wèrè, wọn dojú iná mọ́. Wọ́n mọ ibi tó yẹ kí wọ́n korí bọ̀, wọ́n mọ ibi tí kò yẹ kán korí bọ̀. Koko Zaria, àsìkò ti tó tó fẹ́ jìyà ìyà jẹ́. Wo pàdí ẹ tó ń defend, ó mọ iye ọdún tó fi defend MC nígbà tá à ń pariwo irú ìṣẹ̀dá tó jẹ́ àti ìwà burúkú tó ń wù, ipe kó stop ẹ̀, kó tún wà ṣe. Koko Zaria, ó wà lára àwọn tó ti bọ̀bọ̀ yẹn pa, ó jẹ́ kó létí ìgbọ́. Ìṣẹ́jú kan pẹ́, ó ti ṣe fídíò dànù lórí TikTok. Ah, ẹ mọ̀mọ́ Adésànyà ni, Àyìndé Adésànyà, èèyàn dáadáa ni, afúnimáwòbẹ̀ ni, èèyàn yìí ni, èèyàn kìnìkan ni, èèyàn kìnìkan. At the end of it, lẹ́nìí ńkọ́? Bí rọ́bà lọ fógún ọdún, ọjọ́ kò títọ́ á wà bá gbogbo defend tó defend MC. Ṣé ìwọ fúnra lára ò padà wá bọ́ síta tó sọ òtítọ́ ọ̀rọ̀ nípa ẹ̀, tó bójú tẹ́jọ́ bójú ara yín jẹ́? Ṣòra yí ẹ̀ ṣe ráyé yín? Ṣe rí? Ẹ wá jẹ́ kí n sọ fún yín o. Ṣe rí Láwórì yìí, kò gbúdọ̀ kú o. Èmi ò mọ Láwórì rí, ṣùgbọ́n ọmọ ìkan lára wa ni. Tó bá jẹ́ pé ó rìnrìn dẹ̀tí tó kọjá àyè ẹ̀ wá bá yín àsọ, ibi iṣẹ́ òòjọ́ ẹ̀ ló wà tó ń sanwó fún tó ń ṣe. Kókó ó ní Koko Zaria oníkanlọ́pọ̀ òun wà, òun dẹ̀ jẹ́ ní òun ẹ̀ dẹ̀ ń bi òun wípé òun o, ṣé òun ò rí yín níbi tẹ́ jókòó sí? Because I believe pé you are above everybody.
Brother MC tóun náà tó máa pè tó ní party, á máa ṣe party, tá máa oppress wọn, tá máa jùdí òfò kiri. Ṣebí ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí ló padà sá lọ́sìn. Don't worry, Koko Zaria. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run tó ti yà mí lẹ́rùn, tẹ́rù Ọlọ́run bá mi. Ṣé o rí gbogbo rògbòdìyàn tó wà nílẹ̀ yìí? Chance kékeré ló ní kó má jẹ́ pé ìwọ náà máa fi palẹ̀ mọ́. Little chance yẹn, ó slim gan. Mi ìmọ̀gbà tó ti ń ṣe fún àwọn èèyàn sórí eléyìí ò rí ṣe o. Mo ń tẹnumọ́ fún ẹ, rò péré ni kò ní bá mi dáa fáwọn tó lọ sábà, ayé wọn ò ní dáa. Orí àwọn media tó mọ òtítọ́ tí wọ́n torí pé wọ́n fi ẹ́ torí kó lè lọ hàn àwọn èèyàn léèmọ̀, ẹjọ́ ń tọ́ra yín torí kán lè sọ wípé ìwọ ta ló ń halẹ̀ mọ́, ta lè halẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ẹ wá túùsì ọ̀rọ̀ mọ́ máa yẹn Láwórì lẹ́nu. Èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí, tí ìwọ àtẹ̀mí ò sí bẹ́ẹ̀, ẹ ti mọ ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn ọmọ union, wípé wọn ẹni ègbé, ẹni àdánù ló pọ̀ jù láàrin wọn, ẹranko lásánlàsàn ló pọ̀ jù láàrin wọn, wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn náà. Ìyẹn ò tiẹ̀ kàn wá. Èèyàn tí nǹkan ṣẹlẹ̀ sí, victim, tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe là bí ìkan lára àwọn boys ẹ bó ṣe làgò mọ́ lórí, ó gbàbẹ̀ sọdá lọ́jọ́ yẹn. Gbogbo story bẹ́ẹ̀ ṣe twist ẹ̀ yìí, anybody ò ní mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ò jọ yín, kò jẹ́ kí ìgò tẹ́ fọmọ lórí èèyàn tó dẹ̀ làgò mọ́ lórí, ó fẹ́ kó kú òjijì, kó kú lójijì sójú kan bẹ́ẹ̀ ni. Ìdí tí ẹ ṣe lè mú bọ̀bọ́ yẹn jáde kó lọ jẹ́jọ́ kẹfà lé ìjọba lọ́wọ́, ó ní mi ò understand. Ẹ wá mú story Láwórì, sọ story nǹkan tó ṣẹlẹ̀, ẹ fọwọ́ lágbá lójú, ẹ fẹ́ ràn lọ sọ́run àṣàtẹ torí pé kò tètè acknowledge yín. Ẹ wá mú story, ẹ wá lọ bá àwọn blogger olórí burúkú ọmọ àlè tọ́hàn tí ìmọ̀ yìí tó máa dé báwọn àbí kò sórí social media tí gbogbo wa jọ wà yìí. Àwọn tó ń dún bí dábí ẹdun, tó ń ṣe bí lánàá, tó ń fàyà lọlẹ̀, tó ń forí gbálẹ̀, tó ń ṣe gbogbo àwọn dàlẹ́ ní. Àwọn tó náà wà tán gògòrò tán gàgàrà lánàá, tó náà wà relevant, àwọn ni, àwọn ni, àwọn ni, àwọn ni social media wọn. Kódà wọ́n tẹ́fẹ́ lè sọ pé wọ́n ti gba Facebook lọ́wọ́ Mark Zuckerberg, àwọn non direct ẹ̀ lẹ́nìí ńkọ́. Ilé ayé ò lọ bí ọ̀pá àbọ̀. Ìwọ tí ìrìnàjò ayé bá yé, bá a máa rọra rìnrìnàjò ayé ẹ̀, má jẹ́ kéèyàn kọ̀ọ̀kan tì ẹ́ gbọ̀ngbọ̀n. Ẹ̀yin blogger òfò, ẹ wá ń twist ẹ̀, ẹ wá ń gbèjà Koko Zaria, ẹ wá ń yí kò tiẹ̀ wá sílẹ̀ tó dùn mí jù ń bẹ̀. Ọlọ́run má má jẹ́ kéèyàn ṣẹbí nì, Ọlọ́run má má jẹ́ kéèyàn lọ́tẹ̀ ènìyàn lẹ́bí. Ìkan lára àwọn brother Láwórì, wọ́n mà lọ pé wọ́n ní kó wá dá sọ́rọ̀. Ẹ wá gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Òun náà tún ṣe kí ni, ó tún support Koko Zaria against brother ẹ̀. Ṣé o wá rí wọ yẹn? Ó ṣẹ̀sí Láwórì lẹ́ni nìyẹn àbí? Ó tí mọ̀ nǹkan tó lè dé báwọ̀ lọ́la. Don't worry. Ṣé o rí àwọn tó ń support yẹn? Ọ̀hún rí tiẹ̀ ro, kò ní kó má ṣẹ̀ṣọ́ ìyà fún ẹ níṣẹ́jú kan tó bá miss, tó bá ṣe bí ò ṣe wù wọ́n. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí brother ẹ̀ sọ. Ẹ wá gbọ́ nǹkan tí brother ẹ̀ sọ. Ń bọ̀.
Akuti Ìdímùjẹ tá a ṣe lọ. Ẹ as a chairman Ìdímùjẹ tẹ́gbẹ́ ni chairman Ìdímù committee Ìdímùjẹ tẹ́ ṣe. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Alhaji Ganiu Zaria àti Láwùrí tí ó ń lọ tó ń já àwọn ẹ̀ níta? Ẹ rí ẹ sọ̀rọ̀ sí kí ní ẹ jẹ́ ń já àwọn ẹ ní láti lè gbóòótọ́ ọ̀rọ̀ àárín ìkọ̀kọ̀ tẹ sọ sí. Láì sọ tàbí ní ká wá sọ̀rọ̀ ká bèèrè pé kí ló ṣẹlẹ̀ ní nípa Ìdímùjẹ lórí Alhaji Zaria àti Láwùrí tó jẹ́ bọ́dà yín. Abẹ́kẹ́ bá nànà ọ̀rọ̀ yẹn sí sakara ikọ̀ àwọn ẹ̀gbọ́n tó ṣẹlẹ̀.
Ọ̀gbẹ́ni, mi ò ráyè wàhálà o.
Ṣé ń gbọ́?
Mo ti pé bọ̀dá mi ń jẹta, mo lè sọ fún wọn, bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀? Ẹnu ńlá gò mọ́ yín lórí party.
Ṣé ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? Ọlọ́run má jẹ́ nírú family, má jẹ́ nírú bọ̀bọ́ yìí ní brother. Ṣé èèyàn lélẹ́yìí? Ó dé ìwà bẹ́ẹ̀ náà. Ó máa kò wà lè fẹ́rù wọn kú o nínú ẹbí. Àwọn ọmọ àlè olórí ibú kan máa wà ń bẹ́ẹ̀. Ṣé o gbọ́? Wọ́n sọ̀rọ̀ brother ẹ̀, ó kọ́kọ́ pòṣé ọ̀rọ̀ tí ò lórí tí ò nídìí ni. Brother òun, ṣe gbọ́ lẹ́nu ẹ̀? Ó ní brother òun àpèsè náà pé òun. Ẹ jẹ́ a máa gbọ́rọ̀ ẹnu ẹ̀ lọ.
Tó làgò mọ́ yín lórí ẹsẹ̀ tó làgò mọ́ yín lórí, a máa mú ìyá ẹ̀. Ẹni ẹ àwọn boys Koko Zaria ni. Ibo lè gbà lọ́dọ̀ ọ̀dọ̀ Koko Zaria dí pa? Báwo lè ṣe, kí lè lọ ṣe bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ àwọn àtọ́rí stage náà ti wọ́ wọn bọ́lẹ̀. Mo ní àlàyé, orí stage ni mo wà náà. Orí stage mo wọn tí báńsà bí báńsà tó ń ti àwọn èèyàn bọ́lẹ̀ bí àtàyàn náà tẹ̀yìn náà bọ́lẹ̀. Wọ́n ní rárá o, Koko Zaria ni kò wá pa wọn wá ní o. Irú àwọn kan wọ́n fẹ́ pa wọn ní o. Mo ní kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí náà, bọ̀dá mi? Kí ló tẹ̀ ń ṣe báyìí? Mo pè yín ni, mo pè yín náà, mo pè yín ni. Ṣó ti yín? Mo pè yín, mo dẹ̀ ń béèrè lọ́wọ́ yín. Kí ló ṣẹlẹ̀? Nígbà tí ẹ dẹ̀ ṣàlàyé fún mi lọ bọ̀, mo ní aláyé, bọ̀dá mi, ẹ má bínú.
Nígbà tẹ̀yìn náà lẹ sọ fún mi pé gbé lọ sọ́sìpìtì, òun ló treat, ó try gan níwájú Ọlọ́run àtẹ̀yìn náà. Bí ẹ bá parọ́, mi ò rọ national, mi ò road, mi ò national, mi ò road, mi ò lómìnira, mi ò lùṣẹ̀kẹ̀rẹ̀. I'm engineer, aluminium fabricator, ọ̀gá gan ni mi ń ṣẹ́ mi. Sọ ẹbí náà pàdé mi gbọ́n ló wà òkè tó ti yé. Bọ́sí mo tara sọ fún ẹ sí ni pé mo rẹ̀ àǹkú bàbá mi, ẹ jọ torí Ọlọ́run, nítorí ìdìmúdẹ mo yí ẹ̀sán bàbá wa ti ń ṣe. And 13 years ago làwa bẹ̀rẹ̀ láti ẹ̀mí èmi Shamsi Agoro, which is Samuel Abraham, àti ẹ̀gbọ́n akọ́máyà Akérògùn of Ewu. Àwọn mẹ́ta mẹ́rin yẹn la plan ìdìmúdẹ àti Yẹmi T1 la plan ìdìmúdẹ pé ayé ká bẹ̀rẹ̀ padà. Wọ́n ní àwọn bàbá yẹn ẹja bẹ̀rẹ̀. Yẹmi dẹ̀ ló T1 ló ń play fún abẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Suddenly bọ́dẹ̀ di time tí a lè ṣe chairman side kan nínú ìlú Dìmú.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí náà bí, kí ló ń wí? Kí náà béèrè lọ́wọ́ ẹ̀, kí ló ń wí? Bó ṣe ṣe fọ́ọ̀mù bàbá wọn ti ń ṣe tẹ́lẹ̀, tó jẹ́ sí wípé ọmọ bàbá kan náà ní Láwórí àti bọ̀bọ̀ tó ń sọ̀rọ̀ yìí o. Òun ò kọrin olùṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ jọ̀ọ́, kí náà bí, kí ló ń wí? Wọ́n ń béèrè wípé kí ló fẹ́ dá sí nínú ọ̀rọ̀ matter tó ṣẹlẹ̀ láàrin Koko Zaria, tó ní kí táwọn boys Koko Zaria tó fọ́gi, tó fọ́ ìgò, tó bó ìgò lórí brother ẹ̀. Ṣe wí ó wọnú gbó lọ, ó kọ́kọ́ pòṣe ẹ̀ ọ̀dọ̀ Koko Zaria dí ó dí. Who is Koko Zaria? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó jẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run, ó jẹ́ bí president, ó jẹ́ governor, ó jẹ́ gẹ́gẹ́ bí ọba ẹbì kan. Ṣe eré bí òfò, ṣe eré bí wọn bí. Ọlọ́run má jẹ́ nírú ẹ̀ brother, Ọlọ́run má jẹ́ nírú ẹ̀ brother. So ó páyà Koko Zaria kan má wàá ṣe kinní yẹn fún ẹ bọ́n ṣe ṣe fún brother ẹ. O ò lè sòtítọ́ ọ̀rọ̀. Wọ́n wí, wọ́n béèrè ọ̀rọ̀, ó ń wọnú gbó lọ. Wọ́n ní kí ló rí sí àárín yẹn, kí ló ṣẹlẹ̀? Ètò yẹ kó sọ̀rọ̀ sọ́sàn, kó tiẹ̀ ro tọjọ́ ẹ̀jẹ̀ tó pa ìwọ àti brother ẹ̀ pọ̀. Tó bá jẹ́ ìwọ nìkan tó ṣẹlẹ̀ sí Láwórí ẹ̀ Láwórí, tó bá jẹ́ ìwọ ló ṣẹlẹ̀ sí, tí Láwórí wá sọ̀rọ̀ nǹkan báyìí, tí ìwọ náà bá ń gbọ́ nǹkan tó sọ yìí, ṣé inú tiẹ̀ máa dùn sí Láwórí? Why are we like this now? Gbogbo àlàyé torí ọ̀rọ̀ yẹn ń run èmi nínú ìwọ̀nba tí mo fẹ́ play bẹ́ẹ̀ lílẹ̀. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ kò lórí, kò nídìí. Gbogbo àlàyé yẹn bí ìgbà tó jẹ́ wípé Láwórí ó parọ́ mọ́ àwọn boys Koko. Láwórí ní Koko Zaria ló ránṣẹ́ kán wá pé òun wá. Wọ́n wọ́ òun wá sísàlẹ̀ kó òun wá bá Koko Zaria. Àdẹ̀mọ̀ṣe yín bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nínú party nìyẹn. Ẹ máa fẹ́ kí the whole wide world kó wà under your feet tẹ́ bá ti wà ní party kan. Ta ni kò dẹ̀ ní bá mi yí àwọn olóburúkú tó ń kù yín bí eṣinṣin tán jẹ́ kẹ́ máa ríra yín bẹ́ẹ̀ nípa ẹja mọ̀ kankan. Ó ní Koko Zaria ní pé kán pé òun wá, ó dé èdè bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n sọ̀rọ̀, wọ́n ti kóhun tó dijú, kóhun tó là á, ó ti di gbòòsì lórí ẹ̀. So bọ́yẹ̀ làgò mọ́ lórí yẹn, tó bá kú dànù, ó kàn kú dànù náà nìyẹn. Ṣé ọ̀rọ̀ òfò àtàdánù tó bá máa sọ lélẹ̀ wọ́n Láwórí wá ń bí eléyìí ò ṣe brother tó o bá rò ókè ọmọ bàbá ni yín àbí wọ́n ti lọ́mọ bàbá máa ń bá a dé ni ọmọ ìyá ni kì í yà. Láwórí sórí brother, sórí eléyìí tó sọ̀rọ̀ yìí, Ọlápẹ́sì ló ń pè àbí mi ìmọ̀ tó ń jẹ́, kò sí lára brother. Mo sorry gan ni, torí tó bá jẹ́ pé òkú, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yìí pé òkú Láwórí. Tó bá jẹ́ pé ó gbàbẹ̀ sọdá sọ̀rùn àṣàǹtẹ̀ ni, ó kàn kú dànù ní, ó kàn waste. Bóyá òun gan ti ń wákọ̀ ojú Ọlọ́run pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, because mi ò ríru eléyìí rí. Èmi ò tí ì ríru èèyàn tí nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ sí brother tó máa wí wótòwótò wátawàta nígboro ẹnu, torí o fẹ́ ṣe kí ni? O fẹ́ good, o fẹ́ good lọ́dọ̀ àwọn Koko Zaria. Ayé yín ò wù wá, aláyé yín ò wù wá sẹ́. Look at you. Ǹjẹ́ ẹ wá mi lè tó wá ṣe pàtàkì tó wá tó bà mí lẹ́rù jù ń bẹ̀ títí di bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ látìgbà tí wàhálà ẹ̀ ti ṣẹlẹ̀, tọmọkùnrin ti ń fèníkú fọ̀lájí dìde, fèníkú fọ̀lájí dìde. Ǹjẹ́ rí media ẹ̀, ǹjẹ́ rí Yorùwood kankan kó sọ̀rọ̀, celebrity kankan tọ́jọ́ ń ṣe fíìmù? Ǹjẹ́ rí anybody kó sọ̀rọ̀? Tá industry ńlá, àwọn ọmọ ìyá Àwùsá gbogbo ẹ lè rí. Ṣùgbọ́n nígbà tí Tóyìn Àyímákù Ajéyẹmí tó pariwo síta nísìn, ọ̀pọ̀lọpọ̀ yín àwọn aláàjì ará, àwọn aláàjì, aláàjà, gbogbo yín sisters, brother, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹnu chochochochocho. Ẹ máa lọ form legal team ní o, ẹ fẹ́ form legal team fún Tóyìn. Ṣùgbọ́n èèyàn tí ẹ̀mí ẹ̀ tó ń bọ́ lọ, Ẹ lè form legal team àbí ìyẹ̀ráyé? Bàbá Yínká Quadri, ẹ ti sọ pé gbogbo yín àti entertainment industry, àsìkò ti tó tẹ́ máa form legal team against gbogbo wa, àbí? Ẹ wá lè form legal team against kan lára yín tí wọ́n fẹ́ padà nù, torí Koko Zaria àti wà ẹ ti gbá wọn jẹ, ẹ ti jata, ẹ ti jẹpo wọn, torí káwọn ọmọ union kan má wàá hàn yín léèmọ̀. Àwa ti mọ̀ pẹ́ mi yín, irú yín, ọwọ́ àwọn ọmọ union ló wà. Àwọn náà darí yín, wọ́n ti ń darí àwọn abonú yín, àtàgbàlagbà tọmọdé obìnrin, bẹ́ẹ̀ náà ń darí àwọn ọkùnrin yín, àtàgbàlagbà tọmọdé yín. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́. Ṣùgbọ́n nínú gbogbo rògbòdìyàn, padà rí èèyàn kan ṣo láàrin yín. Bàbá mi Yẹmí Ṣọládé, wọ́n bọ́ síta, wọ́n sọ̀rọ̀ bó ṣe yẹ ká ṣe sọ, kí ọmọlúàbí sọ. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Yeah. Hello, everyone. My name is Yemi Solade, Nollywood actor. I'm making this video to solidarize with my colleague, fellow actor, Ade Adele, popularly known as Lawori, Baba Lawori, whose head was smashed by a hoodlum and till now, I am still disturbed why it had to happen in the first place and why that guy. Okay. On the 1st of July, I woke up to seeing the video on Instagram as he posted, crying out to the world to help him out. I didn't want to leave this world. He was attacked. And he mentioned the name of the guy who I don't want to give some dignity or place of importance or relevance, and his picture and all of that. And he asked us to repost. And as a colleague, I was touched because that sense of purpose and drive dawned on me that if it could happen to this guy, it could happen to any of us. Yeah, it has happened. I reposted, I tagged the Nigeria police, I tagged my association that I created, and I was the first president, Tampan, and all the chapters scattered all over the space. And well, the world got to know what happened, and till now, I don't know what is happening. I've had so much, feelers are coming, people have said so much. I'm in touch with Lawori. What is paramount on my mind is his health, his mental health, because the bottle that was smashed on his head probably will have done too much of damage in his cranium, blood clots and what have you. I'm not a medical person. Every time I talk to him and I tell him, attend to this head. It goes beyond what we see outwardly. Anyway, but you see, the question I want to ask my colleagues, fellow actors, why the silence from all of you? If it was politicians, you guys would troop out. Why have you not trooped out the way you trooped out for Tinubu, the president of Nigeria? Because all of you were on the space, social space. You are in the street, the whole world saw you. So why are you now this silent? I know I'm stepping on your toes. I've always done that. You see, but truth has to be told. Ẹni tó bá ti jẹ dòdò kò lè ṣe òdodo. You see, that is a Yoruba parlance. Well, I'm waiting to see. I'm waiting to see where this drama will end. Ó ṣe ń láàánú kó ṣẹlẹ̀ o. Ó ṣe ń láàánú. Ìgò tí wọ́n orí ẹ̀ tó fọ́ yẹn kò ń ṣorí ẹnìkan ló fọ́, wọ́n fọ́ orí èmi, wọ́n fọ́ orí Ògúndé tó wà nù sáré, wọ́n fọ́ orí Wọlé Ṣóyínká, wọ́n fọ́ orí RMD, wọ́n fọ́ orí Ramsey Nouah, wọ́n fọ́ orí Ìyá Rainbow, Wọ́n fọ́rí Genevieve, wọ́n fọ́rí Mọ́tọ́lá Jáládé, wọ́n fọ́rí Fúnkẹ́ Akíndélé. That act for me is symbolic. It is not an internal crisis. Someone from another profession attacked a colleague. The Actors Guild of Nigeria have not had anything. And I've heard from one stupid practitioner who said Lawori was not a member or is not a member of my association. What mundane reasoning, what frivolous, what triviality, what audacious statement. Okay. Ẹ jẹ́ àmọ́ ibi tí gbogbo drama yẹn máa já sí ṣá. Èmi ti ṣe wọn bá tí mo lè ṣe, mo sàn yín náà, mo dúró wo. Èmi fẹ́ ṣe TikTok, yẹn kí n wá òbí kan tá a máa kọ, but justice for Lawori, whatever it is and whatever it will take, let's stand by him. We don't know the next person that will be brutalized, but we hate to see this thing happen. Then àwọn èèyàn mi, ẹ ṣọ́ra yín. Know the kinds of people you fraternize with, you socialize with, you roll with. I'm not better than anyone, but I mind my lane, I stay on my lane, and I have peace. Ire o.
Ṣé o ti gbọ́ ẹ̀? Ṣé o gbọ́ àlàyé bàbá yẹn? Ojúdègbẹ́ mi gan tí pé pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó tẹ́ lọ ṣálálú, ká má ti lè rí èèyàn kan àbí méjì tó máa condemn act yẹn. Ìdí ni wípé tó bá jẹ́ wípé ará àta kan ni tí ò ń ṣe union, ẹ̀ rí wọn wá bẹ́ síta bí òṣùṣùn húhù. Ṣùgbọ́n torí pé ó ti jẹ́ union, gbà tó jẹ́ pé àwọn nọ́mbà kúròòlù wọn, àwọn ni daddy wọn in the industry, onídùúró àwọn union lónídùúró àwọn Yorùwúdù, ẹ̀rí wọn, wọn lè sọ̀rọ̀. Tá a bá wá sọ irú èmi báyìí, tí mo bá sọ, wọn á ní ògbúdọ̀, wọn ò gbúdọ̀ rí ẹ Nàìjíríà. Tó bá rí ẹ, wọ́n máa sun ẹ jẹ ní. Ẹ bá mi bèrè, kí ni mo máa sọ? Ẹ̀yin Yorùwúdù àìsàn lẹ́nu ọjọ́ 3 ní láṣọ tí mo ìṣe mo ìpariwo lẹ́yìn lórí energy tẹ́ fi campaign fún bàbá Tinubu, ẹ lè fi show sympathy fáwọn èèyàn, àwọn masses. Ok, ìyẹn tiẹ̀ dúró. Ẹ ààrẹ èèyàn kankan nínú yín tó yẹ kó bọ́ síta láti wá sọ wípé nǹkan tó ṣe fún Láwórì kan lára yín ó kù díẹ̀ káàtó. Ṣebí kan lára yín ló ń sọ yẹn. Life yín ò wù mí. Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn tí ara yín tó ni? Wọ́n náà pe àwọn kan, wọ́n náà sọ wípé ẹ Láwórì ò sí lára ọmọ ẹgbẹ́ wọn, kò ní dáa fẹ́ gbé òfò tẹ̀ ń ṣe. Ayé ẹgbẹ́ orí burúkú tẹ̀ ń ṣe tí kò dìde ìrànlọ́wọ́ fún ẹni tí ẹ̀mí ẹ̀ bá fẹ́ pin ní àárín yín, tó jẹ́ wípé ibi méjì péré la ti máa ń rí yín. Ìwọ tó bá nírọ́ ni mo pa, já mi, bá mi kọ síbi comment section. Ibo ni ló ti máa ń rí àwọn ọmọ Yorùwood, celebrity Yorùbá, àwọn ọmọ tó ń ya fíìmù? Ibi méjì tí mo ti máa ń rí wọn, tó bá ti yàtọ̀, bá mi kọ síbi comment section tó máa ń rí wọn. Ibi méjì lèmi ti máa ń rí wọn. Ẹ̀yìn àwọn politicians, láàárín àwọn politicians, àwọn ni machineries fún politicians tán fi ń na àwa masses lẹ́gbàá. Ẹlẹ́ẹ̀kejì, party. Ibi méjì tí mo ti máa ń rí wọn nìyẹn. Individual tó bá lówó wọn, wọ́n á gbé, wọ́n á gbàyàn kan, wọ́n á ní kó bá wọn kó ọ̀pọ̀lọpọ̀ wọn wá, wọ́n á sì lodge wọn sí hòtẹ́ẹ̀lì, wọ́n á sì pín. Then politicians náà, wọ́n á lò wọ́n at any time. Speaker ní o, governor ní o, minister ní o, senator, president, councillor, kò sí wọn mọ, kò sí kan tó kàn wọ́n. Ibi méjì tó wà nìyẹn. Mò ń sọ adẹ tẹnumọ́, dẹ̀ ń dàbí eré lójú yín. Ìjọ kan ìjọ kan, monkey go go market, no go return. Ẹ dẹ̀ máa rò péré ni o. Ṣe rí ohun tá a máa ṣe, ohun tá a fẹ́ ṣe fún ìyà tó máa jẹ àwọn politicians nílẹ̀ Yorùbá, ẹ̀yin náà máa wà lára wọn. Bá a bá ṣe discipline àwọn politicians, ṣe rí ẹ̀yin Yorùwùdù, a máa discipline yín mọ́ wọn, because mo wá rí ọ̀pọ̀lọpọ̀ yín, ìgbéraga pọ̀ lára yín. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi jókòó, kẹ́ bá mi wọ àwọn people yìí. Ìgbéraga ti pọ̀jù fún yín. Mo notice wípé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ máa ń ríra yín bẹ́ẹ̀ ni wípé you are above everybody torí pé ẹ̀ ń shoot movie. Mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti máa ń ríra yín bẹ́ẹ̀ ni pé ẹni ọba ni yín, wọn kì í nà yín. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti máa ń ríra yín bẹ́ẹ̀ ni pé gàgàrà ẹ̀ gògòrò, ilá kì í gàjò nírè ẹ̀ lọ. Níwọ̀n ìgbà tí a ti rí ìgbésí ayé tẹjọ́ ń gbé fúnra yín ní àárín industry yín bẹ́ẹ̀, ẹ tí mọ bó ṣe ń lọ o. A sì dá ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀. Ẹ má worry, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ajá politicians, a dá yín mọ̀.
Alẹ́ máa kiss career yín goodbye. Ẹ tún bọ́ síta kẹ́ wá sunkún òfò, ẹkún àdánù. Ẹ bọ́ síta kẹ́ wá sọ pé nǹkan ṣe yín. Nígbà tó bá yá, ṣe rí movie yín tẹ́ ń gbé lọ sí sinimá àtòrí YouTube àti gbogbo ẹ̀, ẹ̀yin nìkan lẹ máa máa dáwò, ẹ̀yin lẹ máa shoot, ẹ̀yin lẹ máa wò fúnra yín, because it is very very certain pé ẹ wúlò fún anything. Ẹ wúlò. Kì í ṣe gbogbo yín o, àwọn tó wúlò láàrin yín, á dá wọn mọ̀ o. Lágbà lọ́mọdé wọn, lọ́kùnrin lóbìnrin wọn, á dá wọn mọ̀, ṣùgbọ́n majority yín ò wúlò. Ìgbéraga ti bá ti yín jẹ́. Ẹ má believe pé kinní kan, ṣùgbọ́n tẹ ní àwọn tẹ wà tẹjọ wà Nàìjíríà lẹ máa ń ṣe bẹ́ẹ̀ sí o. Ọ̀ọ̀, kí lẹ fẹ́ fi kún? Ẹ lè wá s'abroad bí kẹ wá máa gàgàrà mọ́ ta ni yín lẹ́yìn ní kíni. Èyí tó bá fi ara ẹ̀ sí àsìkò èyí síbi àpọ́nlé àpọ́nlé, ṣùgbọ́n tẹ bá rò wípé torí ẹ̀ shoot movie yín táwa ń wò, tẹ bá shoot ẹ̀ táwa ò bá wò, tẹ́ ẹ̀ lè become nobody, tó jẹ́ pé gbogbo ìgbà ẹ̀ wà useful fún ilẹ̀ Yorùbá, fún ìran Yorùbá, ọmọ Yorùbá, a máa bójú yín jẹ́ láìpẹ́. A bójú yín jẹ́. Ẹ̀yin ọmọ Yorùwood àti union, ojú yín máa bàjẹ́. Ẹ̀rí pọ́lọ́run ti ń bójú yín jẹ́. Ẹ̀yin ọmọ union, ara òrọ́kọ̀, ara òrẹ́dìyẹ yín, bẹ̀rẹ̀ látòrí president yín wá sílẹ̀, kò sílẹ̀ tó gbádùn nínú yín. Ara òrọ́kùn yín, ara òrẹ́dìyẹ. Ṣígò àbí sẹ́gò yín bẹ́ẹ̀ ṣe náà hàǹgẹ̀ báyìí. Koko Zaria, ṣọ́kàn tiẹ̀ náà balẹ̀. Ṣé o mọ̀ pé lẹ́nu ọjọ́ 3 wọ́n ìbógò lórí ìwọ náà ní Ṣómólú? Ṣé o mọ̀ pé o gbérọ́ ni àbírọ́ ni mo pa fún ẹ? Sẹ́gò ẹ̀ Koko Zaria ní Ṣómólú, ẹ̀ ṣìjà tó jẹ́ wípé wọ́n bó ìgò lórí ìwọ náà, wọ́n gbé ó sá ẹ sàlà fún ẹ̀mí ẹ, wọ́n gbé ẹ̀rọ ni ọ̀bá gbẹ̀mí ẹ̀ síbẹ̀. Don't worry, òṣùwọ̀n tẹ́ bá fi wọ̀n fún ọmọ ẹnìkejì, ó ti di dandan wọ́n ò fi wọ̀n fún yín padà. Ìkànnì yín ẹ̀ẹ́dá àìdá inú yín ló ń gbé. Àsìkò yìí a dẹ̀ máa dẹ̀yìn lẹ́yìn yín fẹ̀kàn náà tẹ́lẹ̀. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ movie tẹ́ ń shoot kò dẹ̀ ní kò akẹ́kọ̀ọ́ kankan bẹ̀, fake ni, torí ìfíìmù tẹ́ ń shoot àárí traces ẹ̀ lára yín. Many of you are not a good mentor. Ẹ páàkì báyìí. Ṣùgbọ́n kan tí mo máa sọ, gbogbo abiyamọ ayé, gbogbo ìwọ tó jẹ́ ìyá obìnrin lọ́dẹ̀dẹ̀ ọkọ, ẹ bá mi ṣàánú ìyàwó Láwórì. Ó ń ké pè ẹ́, ó ń ké pè mí, ó jọ ń ké pè gbogbo wa ni ká dìde ìrànlọ́wọ́ òun kó má fi irun dúdú ṣopó, torí tí Láwórì bá ṣe bẹ́ẹ̀, tó tẹ̀ bá ṣe bẹ́ẹ̀, tó bá lọ, ẹ̀ ẹrù èèyàn méjì àádó tòun nìkan nìkan ló máa máa dáran. Ìgbà yẹn ló wáá di pé Láwórì o. Ìgbà yẹn ní àwọn ọ̀pọ̀lọpọ̀ blogger wá bẹ́bí oṣooṣù lóníkálùkù á bẹ̀rẹ̀ story náà, bẹ̀rẹ̀ sí ní mú. Ìgbà yẹn náà máa mọ̀ pé ó yẹ kán lọ sọ́dọ̀ láwo ìyàwó Láwórì, kán máa gbé ìyàwó Láwórì wá sórí show, kó wá máa bá wọn sọ̀rọ̀, kó lè máa ṣe kínní. Nísìnyí tí Láwórì, tíyàwó ẹ̀ pariwo kíkankíkan bó nídìí support, ká pariwo síta kó má kú mọ́ òun lọ́wọ́, tó ń demand fún justice nísìnyí, kò sí kankan. Ẹ manipulate ẹ. Koko Zaria, ó yá ní láti èní lọ, ó yá wa máa sá nísìn. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní sá eré gbogbo ibi tó bá lè sá dé. Mo fẹ́ kó máa sá lọ sórí àwọn blogger yẹn tó lọ sábà, tó rò pé àwọn ni wọ́n máa gbà ẹ́ yẹn, àwọn ìyá ẹ̀ yẹn. Rántí o, àìmọye tán ti lọ sábà wọn lánàá, tán rò wípé èèyàn ni wọ́n. Little challenges kékeré ni wọ́n ní. Àwọn náà kọ́kọ́ bọ́ síta náà sọ pé àwọn náà kọ́kọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́. Everybody yá sádànù torí ẹni ègbé ni wọ́n. Ìwọ náà tiẹ̀ ń bọ̀. Má lọ ní problem kékeré o, torí àwọn náà máa kọ́kọ́ bọ́ síta wá tú gbogbo àṣírí, gbogbo tó ti ń bò látijọ́ ẹ̀ nípa ẹ, gbogbo ẹjọ́ tó rò fún wọn tó ní ọ̀rọ̀jọ́ at everything. Wọ́n máa bọ́ síta, gbogbo ẹ̀ náà máa tú fáyé. Ìgbà yẹn ló máa mọ̀ wípé ò léèyàn. Àbí wọ́kọ́ o ò kẹ́kọ̀ọ́ nìyẹn o. Èyí tó ìṣẹ̀lẹ̀ sọ́gá ẹ̀ MC, torí ọ̀gá ẹ̀ ló máa máa jẹ́ títí láéláé. Ṣèbájọ́ wò ni nísìn bó ṣe rọ̀gbà yíká MC lánàá, MC lónìí, olúùlú ẹgẹrẹ agbádéwọ̀lú àti ẹ̀gbúrò ìyẹn mọ́, kò tí ẹ̀gbádéwọ̀ bì kankan, kò gbádéwọ̀ street mọ́ débi tó ń gbádéwọ̀ ní ìlú mọ́. Gbogbo wọn tán bá jẹ tán bá mú lẹ́nìí ńkọ́, ṣọ́ọ̀ṣì àti mosque ló kù. Òun ni MC wá dúró tì báyìí. Ó pọ̀ Ọlọ́run nínú mosque àti ṣọ́ọ̀ṣì, ó fẹ́ jókòó sínú ṣọ́ọ̀ṣì báyìí. Tiẹ̀ náà ń bọ̀ very soon. Tiẹ̀ ń bọ̀ kankan lolúwa wí. Tiẹ̀ ló dẹ̀ máa worst jù. Ó wá mọ funnest part of it, kò wá ní sí ẹyọ èèyàn kan báyìí tó máa pity ìwọ, torí o ti bọ̀ tún jẹ́, o ti bòsì jẹ́. Ibi tó sá lọ tó ń bá wọn ṣe lénìí, wọ́n lè máa sọ síta pé olóyà, ṣùgbọ́n deep inside them, tó bá ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ àárín ara wọn, wọ́n mọ̀ pé ìwọ gangan ni. Tó bá ń wá traitor nínú ayé, ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Kọ́ má wà lọ́mọ́. Don't worry, jẹ́ kí nǹkan kékeré ṣe ẹ́, ìgbà yẹn ló máa mọ ìhà tó everybody kọ sí ẹ. Ìgbà yẹn ló máa fún ẹ ní ìgbà yẹn ló máa ríra ẹ gangan gangan gangan.
Ṣẹlẹ̀ kì í gbọ́ràn, ẹ̀ kì í kẹ́kọ̀ọ́ ni. Koko Zaria, tí nǹkan bá ṣe Láwórì, wàá lò ṣerú ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Mark my word. Dára lórúkọ ti tèmi. Èmi ò ń ṣe fídíò torí pé kò fún recognition or anything. Mo ń ṣe torí wípé ẹ̀mí àwọn èèyàn mi jẹ mí lógún, ilẹ̀ bàbá mi jẹ mí lógún. Mo sì hate kọ́ máa fọwọ́ lágbáyàn lójú láyé. Ìkànnì yín, ẹ̀yin tèmi. Àwọn Yorùwùdù báyìí, wọ́n ti kú ẹnu, wọ́n ti dodi. Jẹ́ kí ìwọ àtẹ̀mí ká dìde ti Láwórì, jẹ́ ká support ẹ̀ kó má kú, torí ìpè tá péjọpọ̀ ṣe òkú, tá a bá péjọpọ̀ tọ́jú aláìsàn, ó possible kó má kú. Ṣé o mọ̀ pé Yorùwùdù ti wọn, tí nǹkan bá ṣe ọ̀tá Láwórì sí, wàá rí gbogbo wọn, wọ́n á bẹ́ yẹyẹyẹ, wọ́n á láwọn lọ síbi òkú ẹ̀, aláfiṣe bí ọkọ̀ tí pàlú pọ̀ jù nú wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń fẹ́ kọ́mọkùnrin yẹn kú, kò ní kú. Ẹni bá rokúrò kó máa nìṣó lọ sọ́run. Ìkà ní gbogbo yín, ẹ̀ dá ẹni ègbé ló pọ̀ jù nù yín. Má gbàgbé láti bá mi share fídíò ìdọ́dọ̀ wọn, àbí kókó fúnra lára ẹ̀ kó fi tí gbọ́. Jẹ́ ká pàdé níbi comment section. Má sì gbàgbé láti bá mi tán bọ̀, bá mi like fídíò yìí. Ire o.